Kókó ọ̀rọ̀ wa ti àkókò yìí náà ni proof for sodakat, ẹ̀rí tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tànábì sàsálàm fún pé kí a máa yọ sàárà nínú dúkìá wa. Bákan náà, scope majalatuha, àwọn ọ̀nà tí ó pín sí àwọn sàárà yẹn, gbogbo àwọn agbègbè wo láti lè ṣe. Haritha bin Wahab nínú àdísì kan, ó ní Ànábì sọ fún wa pé tasọdákù, ẹ̀yin mùsùlùmí, ẹ máa sì tọrẹ àánú o, fàínà yati alaykum zamanu, pé àkókò kan ń bọ̀ o, yamshi rajulu bi sadaqatihi, ọmọ nìlé ènìyàn tó lọ́rọ̀ yọmọ fún ẹ̀ yọmọ rúsàkẹ́ káàkiri, ẹni rẹ́ni tí ó béèrè lọ yín máa ní ṣe wá sí ẹ̀ mọ́, fala yajidu man yakbaluha, kò wá ní rẹ́ni tí ó gbà lọ́wọ́ ẹ̀ mọ́. Yakulu rajul, yọ oní ọmọ akẹ́lẹ̀ pé ẹ dákun, ẹ bá mi gba sàká, ẹ bá mi gba sádàkà yìí. Ẹn tẹ́ wá ní kó gbà lọ́wọ́ yọ́n sọ pé làòjí ìtàbí àbìlẹ̀ ams làkọ̀bìltúha, tó bá jẹ́ pé àná ló gbé wá ní ìbágbà, fàámàlì yawm, ní ẹnu àná sóní, fàlà hajjata li biha, Ọlọ́run ti sèmi náà dọlọ́rọ̀, mi ò ní ìdí ẹ̀ mọ́. Àkókò kan ń bọ̀ bẹ́yẹn kíkì àmà tó dé. Tábà wọnú sọ Bukhari, á bá èèyàn níbẹ̀. Àdísì tí a sọ pé Ànábì sọ pé ẹ bẹ̀rù, ẹ sára fún Ọlọ́run pẹ̀lú sàárà ṣíṣe. Àwọn méjì wọ́n wá bá Ànábì sàlám, ẹnìkan ṣàkàlẹ̀ àìlà, ó ń kégbe pé ó ń complain wípé ìrẹ́ Ọlọ́run, àmì ìrẹ́ Ànábì sàlám, àìríjẹ àìrímu ní. Ẹnìkan owó sọnù ní, wọ́n ó lè gbé ní òun complain. Ànábì wa sàlám ó ní ẹ má wo ń tọ́wọ̀, ẹ má wo ń tó gùn, ẹ ṣe ní oore, ẹ̀sá ẹ̀yẹn tí yín, ẹ sá fún iná Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Tó kí ẹnikẹ́ni man tasaddaqa bi adli thamra min kasbi tayyibin wala yaqbalu Allahu illa tayyiba fa inna Allaha yaqbaluha bi yamini. Ó ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé inú owó halali ìní ó ti mú tí ó fi ń ṣe ìtọrẹ àánú, ẹ sì mọ̀ pé Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, ọba tó mọ́ ni, kò ní gba nǹkan ní ìbádà àfi tó mọ́ tó jẹ́ halal. Ó ní innahu yataqabbaluhu biyamini, ọwọ́ ọ̀tún Ọlọ́run ni ó fi gbà lọ́wọ́ ní látàrí bínú rẹ̀ ó ṣe dùn tó, thumma yurbiyahu li sahibiha, Ọlọ́run wà máa mú ìdàgbàsókè bá ládàá rẹ̀ yẹn tíjọ́ gbìndé alkiyama. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa tí ó bá ní àǹfààní sí ọmọ ẹṣin yóò tọ́jú rẹ̀ títí tí ó fi dàgbà bíi òkè. Tá bá wọnú Bukhari, á bá àdìsí yẹn náà ní ibẹ̀. Tá bá ní gbogbo sàárà tá a fẹ́ máa ṣe yìí, a ti sọ fún àgbà tá a mọ̀ pé ó lè jówó, ó lè jẹ́ dúkìá, ó lè jásọ, ó lè jẹ́ ìwà rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó lè jẹ́ oúnjẹ. Abu Dharr al-Ghifari ó wá tún béèrè ìjọ kan, ó ní eré Ànábì sàsálàm, àwọn tí wọ́n jẹ́ tálákà wọ́n wá bá Ànábì sàsálàm, wọ́n ní àwọn olówó dhahaba ahlu duthur bil hujur, hadith 25, 26, 25 and 26 nínú ìwé bàbá wa Nawawi bí. Ó ní àwọn olówó ti kó gbogbo ládá lọ tán o, bá a ṣe ń kírun náà náà ń kírun, bá a ṣe ń gbáwẹ̀ náà náà ń gbáwẹ̀, ṣùgbọ́n láǹfààní àti máa ṣe sàárà inú in tí wọn ò nídìí, inú àjẹsẹ́kù tí wọn, àwọn lájẹsẹ́kù. Àánú sàṣà wá dùnú sẹ́yìn náà, Ọlọ́run fún ẹ̀ náà lájẹsẹ́kù ni wọ́n ló fáwọn kúlù tẹ̀síbí àsọdàkà, gbogbo subhanallahi tí náà sọ́dàkà ni, ìṣe Allahu Akbar yín sọ́dàkà ni, ìsàlẹ̀ Alhamdulillah yín sọ́dàkà ni, ìgbọ́lọ́n tóbi ìmọ̀ fẹ́lọ́run la ilaha illallah yín sọ́dàkà ni, ẹ máa ṣe wá sí, ẹ máa pèsè bí dáadáa sọ́dàkà ni, ẹ máa lé ẹ̀kọ́ ní aburú sọ́dàkà ni, kódà kẹ máa bá àwọn ìyàwó yín sùn tó jẹ́ halal yín sọ́dàkà ni. Ìbẹ̀lẹ̀ yẹn ti dá ànábì ló pé àà ṣé àwọn ìyàwó wa tó jẹ́ pé à ń tún gbádùn, ṣé ń bí kéèyàn máa gbádùn ààrẹ èyí ó tún máa gba láadáa ni? Ànábì wa Musa sánà ó ní bẹ́ẹ̀ ni, tó bá ṣe níbi haram ṣé yóò gbẹ̀sẹ̀, wọ́n ní tí ó jí ẹ̀ṣẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, tó bá ṣe ní ọ̀nà halali náà yóò gba láadáa. Ànábì wa Musa sánà tó wá sọ síwájú ní bí pín dá dúró, ó wá kọ̀ntínú rẹ̀ ní hadith 20, ó ní gbogbo ọjọ́ tójúmọ́ bá ti ń mọ́, tẹ́ ẹ bá ń ṣe dáadáa, tẹ́ ẹ ń ṣe déédéé láàrin èèyàn méjì, bóyá ìyàwó méjì lóyún ṣe dí láàrin wọn, sàárà ni. Ọ̀ràn èèyàn lọ́wọ́ tí ò lè dá ẹrù ẹ̀ gbé, ó gbé ìlú sọ́dáka ni. Àbí ẹni tó fẹ́ gun mọ́tò rẹ̀ ó ṣílẹ̀kùn ẹ̀ fún, àbí ó fẹ́ gun ẹṣin ó ṣílẹ̀kùn ẹ̀ fún, sọ́dáka ni. Kẹ́límà tayyiba, gbólóhùn tó dáa kọjá lẹ́yìn, sọ́dáka ni. Kó rí sùtà lójú ọ̀nà kó mú kú mbẹ́ náà, sọ́dáka ni. So gbogbo àwọn nǹkan, ìgbésẹ̀ rẹ lọ síbi ìrun, sọ́dáka ni. Gbogbo àwọn nǹkan ìpátá òun náà ni sọ́dáka. Tá a bọ́ sọ Bukhari àti Muslim àbá ní ibẹ̀. Kí ọlọ́mọ tí ọlá àgà kó ṣe èmi àti ẹ̀yin lẹ́yìn tí ó lè máa yọ sàárà, kó fi hàn pé àtolówó àti tálákà.
Kò sí ẹni tí ò lè ṣe sàárà. Kí Ọlọ́run tí ọlá kọ́nà lọ́wọ́ pẹ̀lú gbólóǹgbà bá tún ní ìpàdé, a ṣe àgbéyẹ̀wò àwọn àǹfààní tí sàárà máa ń ṣe fún ni. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.